Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Ọlọ́run ọba láàánú kò ní mú yín kúrò mẹ́ báyìí o. Mo kí aṣíwájú ní orúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Mákindé. Wọ́n ní kí wọ́n aṣojú àwọn torí pé lánàá the current CJN of Nigeria, Olúwakáyọ̀dé Ariwọlá, a ṣe reception fún gbogbo àwọn Supreme Court justices lọ́dẹ̀ wà nìbàdàn títí di àárọ̀ yìí. Ìdí nìyí tí wọ́n ṣe lè wá bí wọ́n ní kí n tọrọ gáfọ́rà, ṣùgbọ́n ní pàtàkì jùlọ, wọ́n ní bàbá lídà wa nílẹ̀ Yorùbá ló pe àwọn, wọ́n ẹ̀dẹ̀ lè pe àwọn kọ́mọ̀jẹ̀ wọn ní pè mo láti wá síbí láti ṣojú gómìnà. So bàbá èmi náà nìyí o. Number two, nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá là ń sọ, a dẹ̀ ní àṣà alétò nílẹ̀ Yorùbá. Ẹ̀yin bàbá wa, ó ṣe bí òwe o, ẹni tọmọdé bá ṣubú, á wo wájú, tágbà bá ṣubú, á wo ẹ̀yìn. Kí ló ń wò lẹ́yìn? Mo rò pé aṣíwájú ló wá sọ kínní yẹn ní bíi 2004 nìbàdàn, ṣe meeting South West AG. Wọ́n ní okùn kan tó kọ́ àgbàlagbà lẹ́sẹ̀ ló ń wò lẹ́yìn. Nílẹ̀ Yorùbá, tẹ́ bá ń ṣe nǹkan, tẹ́ ẹ̀ bá tí ì pe Ọ̀yọ́ sí i tó pé ẹ dá mi lóhùn o. Ìdí nìyí tí a fi fi ara wa hàn lónìí. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Ẹ̀ka ẹ̀kú kalẹ̀ o.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshe gongon Omo Yoba. E Tinubu a yamma sallama, jagoran Yarbawa daya. Oshe gongon Omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshe gongon Omo Yoba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshe gongon Omo Yoba. Galaya Muhammad na ciki, mai baki bashi da wariya. Oshe gongon Omo Yoba. Ebi Kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omo Yoba. Gwamnan Lagos, mun gaida kai, a yakin nan kai kai gaban. Oshe gongon Omo Yoba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshe gongon Omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mu túbẹ́, Ọlọ́run tún ṣe yí mu túbẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mu túbẹ́. Ọlọ́run kù tì mí nínú, Ọlọ́run kù tì mí nínú, alíkì ọmọ ìjọ ní ìjìgbẹ́, Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'iza.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.